Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbà, mo kí gbogbo ẹni tó bá wò mí àti ẹni tó bá padà wò mí. Mo ń kíra wa ní kí ọlá ìkége ìkéyẹ nílẹ̀ káàárọ̀ àjíire. Mo ṣe àbọrú àbọyè àbọyè bọ̀ ṣíṣe fún gbogbo wa. Ẹ̀là mú ìbọrú, ẹ̀là mú ìbọyè, ẹ̀là mú ìbọ ṣíṣe, Ọ̀rúnmìlà mú ìbọ, Ọ̀rúnmìlà mú ìbọyè, Ọ̀rúnmìlà mú ìbọ ṣíṣe. Lórí nǹkan tí ó ṣẹlẹ̀ nílùú Ọ̀wọ̀, gbogbo wa náà la rí pé ó gba omijé lójú gbogbo wa. Mi ò mọ reception yín ṣe ségesège, mo wò bóyá kì í sáré ṣe kinní mi ni. So lórí nǹkan tó ṣẹlẹ̀ ní Ọ̀wọ̀, mo rí tí àwọn èèyàn ń sọ̀rọ̀ pé Ọlọ́wọ̀ ti gbàbòdè àbí pé àwọn olóyè Ọ̀wọ̀ ti gbàbòdè. Number one, a ò mọ àṣà àti ìṣe gbogbo ìlú. Number two, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ sọ̀sọ̀kú sọ pé Ọlọ́wọ̀ gbàbòdè, ṣé ẹ̀yin lẹ kọ́ Ọlọ́wọ̀ kó tó ní kán lọ gbé mọlẹ̀ jáde? Ìgbà tí nǹkan ṣẹlẹ̀ nílùú tí wọ́n gbé ìmọ̀lẹ̀ jáde, tí wọ́n ti gbé ìmọ̀lẹ̀ jáde, tí ìmọ̀lẹ̀ dẹ̀ ti ṣiṣẹ́, tó ti fi ojú àwọn aṣebi hàn, ìmọ̀lẹ̀ ló máa ń ṣiṣẹ́ ẹ̀. Kò ń ṣe, kì í ṣe, it's not the right of the people láti pa àwọn yẹn nìyẹn àbí láti ṣe anything. Ẹ mọ nǹkankan nípa àṣà àti ṣe yín. Ó dẹ̀ wrong fún yín láti máa bú Ọlọ́wọ̀ wípé Ọlọ́wọ̀ gba ìbọ̀dè. Ṣé ẹ̀yin lẹ kọ́ Ọlọ́wọ̀ ni kí Ọlọ́wọ̀ tó ní kán lọ gbé mọlẹ̀ jáde ni? Àbẹ́ rò pé àwọn aráàlú dédé gbé mọlẹ̀ jáde láìsí knowledge ọba ni? Ṣé ẹ rò pé ṣé àwọn ará ìlú, ṣé wọ́n dédé gbé ìmọ̀lẹ̀ jáde without the knowledge of the king? Ẹ má bínú tí n bá lè kí yín. Ṣé àwọn ará ìlú máa dédé gbé ìmọ̀lẹ̀ jáde láìsí knowledge ọba ni? So nínú ìṣẹ̀ṣe tiwa, wọn ò ń jà fún irúnmọlẹ̀, irúnmọlẹ̀ ló máa ń jà fúnra ẹ̀. So tẹ bá rán mọlẹ̀ níṣẹ́, tẹ tún lọ fọwọ́ ara yín pààyàn, so kí wàá ní iṣẹ́ tẹ wá ní kí mọlẹ̀ ṣe? Mo rántí nǹkan kan tó ṣẹlẹ̀ nílùú mi ńgbà kan ńgbà tí mo wà kékeré, tí wọ́n gbé mọlẹ̀ fún máa yẹn. Ìmọ̀lẹ̀ yẹn kọ́kọ́ ṣe é ṣìkàṣìkà kí mọlẹ̀ yẹn tó yanjú ẹ̀. So gbogbo nonsense tó ń sọ lórí kinní yẹn, ó wà ó wrong gan. Ẹ jẹ́ ká ṣọ́ra wa, ká má máa fọwọ́ ara wa kóra wa sí, ká má tún máa fọwọ́ ara wa kóra wa kó gba ègún. Èló ni wọ́n fẹ́ fún Ọlọ́wọ̀ tó máa tó ẹ̀mí tó sọ ní nílùú ẹ̀? Èló ni wọ́n fẹ́ fún? Èló ni wọ́n fẹ́ fún Ọlọ́wọ̀ tó fẹ́ dá ẹ̀mí 100 people èèyàn padà? Tó ẹ rò pé so ìmọ̀lẹ̀ tí wọ́n dẹ̀ ti gbé jáde, ṣe rò pé wọ́n máa ń bribe mọ̀lẹ̀ ni? Wọ́n bribe mọ̀lẹ̀. So gbogbo ẹ̀yin tẹ́ ẹ nígbàgbọ́ nínú mọ̀lẹ̀, nǹkan tó ṣẹlẹ̀ yìí, ẹ máa fi believe, ẹ máa fi mọ̀ pé ìmọ̀lẹ̀ máa ń ṣiṣẹ́ fast fast ni. So ìmọ̀lẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ ẹ̀. So kò sí èyí tó kàn wọ́n mọ́ láti lọ máa láti sọ pé bóyá káwọn ará Ọ̀wọ̀, táwọn ará Ọ̀wọ̀ bá tún lọ ń pa ìmọ̀, tó bá lọ pọ̀ tó bóyá tó bá fọwọ́ kọ ọbẹ̀ yẹn gan, ẹ̀yin mọ èèwọ̀ tó wà ń díẹ̀ ni. Bóyá wọn ò tiẹ̀ ní right láti fi ọwọ́ kàn wọ́n rárá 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 mọ́, torọ́wọ́ ti wà lára wọn already, tí ò dẹ̀ sẹ́ni tó lè wẹ́, àdúrà ò lè wẹ́, àáfà ò lè wẹ́, kò sẹ́ni tó lè wẹ́, torí àwọn ìmọ̀lẹ̀ tó lágbára òun ni wọ́n gbé jáde. Àwọn ìmọ̀lẹ̀ kan wà sẹ́ pé wọn kò, ìmọ̀lẹ̀ wa òun gba bribe wọn lẹ́ni tó bá ṣòótọ́ ni ìmọ̀lẹ̀ ń gbè. So láti máa sọ pé Ọlọ́wọ̀ gba ìbọ̀dè lórí social media, ẹ jọ̀ọ́ ẹ padà, ẹ jọ̀ọ́ ẹ padà. Ẹ mọ àṣà yín, ẹ mọ ìṣe yín, ẹ mọ àṣà, ẹ mọ ìṣe yín. Ẹ̀yin dẹ̀ kọ́ lẹ kọ́ Ọlọ́wọ̀. Gbogbo ala ìgbà tí kinní ìṣẹ̀lẹ̀ ní Ìgàngán nígbà náà, gbogbo ala rí nǹkan tó ṣẹlẹ̀ last year pé mọ́ṣáláṣí làwọn ará Ìgàngán lọ. Gbogbo ala rí ìgbà yẹn tí wọ́n ń ṣe fìdáwù prayer ní mọ́ṣáláṣí Ìgàngán nígbà tó ṣẹlẹ̀. So ṣé ẹ̀yin yẹn lẹ wá kọ́ àwọn ará Ọ̀wọ̀ kó tó lọ gbé mọ́lẹ̀ jáde? Ṣe ìṣẹ̀ṣe ìlú olúkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So àwọn onímọ̀lẹ̀ wọn ò lè ṣe nǹkan kan lẹ́yìn ọba náà. Ṣé wọ́n lè ṣe nǹkan kan lẹ́yìn ọba ni? So láti propaganda wípé Ọlọ́wọ̀ gbàbọ̀dè, ẹjọ́ ẹ yọ kúrò.
Ẹ jọ̀ọ́, ẹ má ba ẹ má ba ẹ má ẹ má ẹ má fi orí gbogbo ẹnikẹ́ni tó bá ti lọ bú Ọlọ́wọ̀, ẹ lọ ṣàtúnṣe o. Yes, torí pé tó bá rán mọlẹ̀ níṣẹ́, mọlẹ̀ ló máa ń ṣiṣẹ́, mọlẹ̀ ló máa ń ṣiṣẹ́, ìmọ̀lẹ̀ ló ń ṣiṣẹ́. Olóyè tó pè wọ́n pé, torí ó mọ̀ pé àwọn olóyè yẹn, ìdí táwọn bàbá olóyè yẹn ṣe ń sọ fáwọn èèyàn ọmọ yẹn pé kí wọ́n ní sùúrù ni pé wọ́n mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa láti lack knowledge of our culture and tradition. Wọ́n mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa láti lack knowledge, culture and tradition wa. Ẹ wọ́n máa ń sọ fún yín, àwọn bàbá wa máa sọ pé ìran káàárọ̀ ajíire, àwọn ará Àkúrẹ́, wọ́n á ní Àkúrẹ́ olóyè mẹ́kùn, ọmọ amúdàsílẹ̀ fogun ẹnu pani. Ẹ oríkì Àkúrẹ́ nìyẹn. Ẹ wọ́n ní ayé ìṣàkúrẹ́ ké mọ̀ lálà alátẹ̀mí náà kẹ́bọ̀ tẹ́ má jẹ́ kí n lọ deep. Kí ni wọ́n mean? Àkúrẹ́ ò ní gbé, wọn ò ní gbé, wọn ò ní mú ìbọn, wọn ò ní mú àdá. Ẹ mọ̀ pé láyé àtijọ́, idà ó wà lára nǹkan táwọn babaláwa fi ń jagun, ṣùgbọ́n ẹnu tí Àkúrẹ́ bá, ẹnu wọn nìkan ni àti nǹkan kíní wọn náà máa gbé lọ sójú ogun, wọ́n á dẹ̀ ṣẹ́gun. Wọn ò ní láti fi dà bẹ́ẹ̀ lórí, wọn ò ní. So ẹnu yẹn, ẹnu wọ́n fi idà sílẹ̀, òun ni wọ́n ṣe ń kì wọ́n bẹ́ẹ̀. Mo rántí Àkúrẹ́ kan sọ fún mi pé ẹ Àkúrẹ́ o, àwọn òṣìṣẹ́ amúdẹ̀sílẹ̀ fogun ẹnu panimọ́ o, amúdẹ̀sílẹ̀ fogun ẹnu tún ní ṣe. Mo ní òun bà ìtàn ẹ jẹ́, òun bà ìtàn ẹ jẹ́. Idà ẹ máa ń gbédà sílẹ̀ ní ogun ẹnu lẹ fi ń pààyàn, ó ṣòpá lágbára ní yín nẹ ẹ bẹ́ẹ̀ nẹ. So ẹ jẹ́ ká mú gbogbo ìsọkúsọ yẹn kúrò. Nǹkan tí mo wọ jáde wá ṣe nìyẹn, torí wọ́n ní pé kí wá clear here. Àwọn èèyàn ti pè mí lánàá, àwọn èèyàn ti pè mí lánàá. If that is the case, I think our elders need to explain. Ṣé àwọn ará Ọ̀wọ̀ kan ló ń sọ yẹn? Ṣé báwọn ará ìta tó wo fídíò tí wọ́n dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ni? So ẹ gbọ́ èdè tí màá yẹn ń sọ fún wọn lánàá pé àwa ará Ọ̀wọ̀ a kì í ṣojo, a kì í ṣe kinní. Ó calm down àwọn youth, because tó bá ti gbé mọlẹ̀ síta, tó bá ti ṣí mọlẹ̀ lọ́dọ̀ títí wa, tó bá jẹ́ ọmọ Ondo State ní ẹ́, tó bá ti ṣí mọlẹ̀, wọn ò nídìí láti jà. Ìmọ̀lẹ̀ ló máa ṣe iṣẹ́ tó yẹ kó ṣe. Èmi ò mọ tọ̀yọ́ o, ẹ mọ̀ pé ibi tí mo dàgbà sí nìyẹn. So tó bá ti ṣí mọlẹ̀, tí nǹkan bá ṣẹlẹ̀, tó bá ti ṣí mọlẹ̀, ìgbà tí mo kéré, tó máa ń gbé ẹ̀pà, ẹ̀pà máa lọ kan gbogbo àwọn tó ṣe kinní yẹn. So tó bá ṣí mọlẹ̀ ìlú, tó bá gbé mọlẹ̀ ìlú jáde, tí nǹkan bá ṣẹlẹ̀, tó bá ti gbé mọlẹ̀ jáde, mọlẹ̀ ló máa tíṣì ẹnìyẹn ní lẹ́sìn. Ẹ̀yin o, tó bá jẹ́ pé ẹ̀yin ni ó yẹ kẹ́ jà, kò yẹ kẹ́ lọ gbé mọlẹ̀ náà. Nígbà tí ẹ̀yin lè wá fẹ́ lọ máa jà fún ìmọ̀lẹ̀ ni, ẹ ní láti jà fún mọlẹ̀. Àwọn tó ṣe nǹkan, àwọn ni ìmọ̀lẹ̀ ló máa dì pẹ̀lú wọn. Wọ́n sọ ti fẹsẹ̀ ara wọn rìn wá yẹn, ó ti ṣó pé ìmọ̀lẹ̀ yẹn, mi ò ní sọ orúmọlẹ̀ tí wọ́n bọ. Mo mọ mọlẹ̀ tí wọ́n bọ, under 24 hours ló máa fi ń ṣiṣẹ́. Ògùn kan tún wà tó máa ń ṣiṣẹ́ 24 hours. So èṣù tó máa ń bọ, èṣù 24 hours wà. So tó ń bọ mọlẹ̀ yẹn, tó bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ ẹ̀, kò séyìí tó kan àwa mọ́. It's not of our business anymore. Kò ń ṣe business wa mọ́ láti lọ máa jà, láti lọ pa ẹnìyẹn, láti lọ ṣe anything. So láti máa bú Ọlọ́wọ̀ wípé Ọlọ́wọ̀ gbàbọ̀dè, láti máa bú àwọn olóyè Ọ̀wọ̀ wípé oníbọ̀dè ni wọ́n, ó wrong. Ẹ jẹ́ ká padà o, torí ẹ ò mọ àṣà yín o. Christianity àti Islam lẹ mọ̀ o, ẹ mọ̀ ṣẹ̀ṣe o, ẹ ò mọ ìṣẹ̀ṣe. Mi ò ní sọ jù báyìí lọ. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ mi. Ó dìgbà kan náà.